Ṣé ó ti di mẹ́sàn-án? Ẹ gbọ́ báyìí ní mẹ́sàn-án ló kó olówó. Tọ̀ tálíkà ilé kọ́kẹ́lẹ́.
Ìgbà tí ń sì ń kọ́lé mi àkọ́kọ́ lọ́wọ́, sílè 7 ní símẹ́ǹtì gbà náà.
Ee. Sílè 7, Ọlọ́run kó fẹ́ ní jásìkò náà.
Ara símẹ́ǹtì gbà náà.
Tẹ́bà ara tán ò nísìn nígbà àwọn bóyá bí àpò kan lẹ́ra tán.
Ọlọ́run ọkẹ́ ọ̀rẹ́ mi Aláàjì ọba Kárúmọ́.
Àmín.
Ní lọ́ta àgbẹ̀ kí ní ilé, wọ́n ní símẹ́ǹtì ti sílè 8. Aláàjì ọba ní à wàhálì Aláàjì ẹjẹ́ àfi ilẹ̀ ó bá wá dẹ̀. Mo ní ta ló sọ fún ọ pé yọ́ dẹ̀?
Tọ̀.
Mo ní ta ló sọ fún ọ pé yọ́ dẹ̀?
Látìgbà náà ní wá léwó ní léwó nílé yìí, 9,000 sìmẹ́ǹtì.
Símẹ́ǹtì tá a rà ní sílè 7, ẹyọ kan ẹyọ kan. Jọta ṣiṣẹ́ ilé mi tí ń gbé ní sínú. Igi sọ́dọ̀ lọ́rọ̀ sílé kọ̀ọ̀kan láàárà jọ́nà sílé kọ̀ọ̀kan.
La ilaha illallah.
Sílé kọ̀ọ̀kan.
Kullu ma fil kawni yashku asluhu layta shi'ri hadhihi dunya liman layta shi'ri hadhihi dunya liman.
Láyé là ń kíbò. Ẹ dákun.
Ẹ jẹ́ dákun, ẹ jẹ́ ṣàánú. Yípadà.
Èmi mọ ìwà tí ń bẹ lọ́wọ́ mi, ìwọ náà mọ ìwà tí ń bẹ lọ́wọ́ rẹ. Bọ́ ọ bá fi yìí tí ń bẹ lọ́wọ́ rẹ nílẹ̀ bí ó ti máa rí lọ náà ní.
Ìwọ máa wà ní bẹ lọ́wọ́ rẹ láì dá, èmi náà mọ tèmi, tòun náà mọ tiẹ̀. Àbí kí kálukú wá fi lẹ̀. Àwọn tí wọ́n tún dé lọ́jà náà tún wà. Àwọn kan lọ́jà ni wọ́n ní gbọ́jà kankan lọ́jà o. Wọ́n máa wá dín iye lẹ́rọ ló tẹ̀lé 8,000. Ọ̀dà àwọn ọmọ ọ̀tà, àwọn máa wá pẹ̀lẹ́ 10,000. Owó kí làwọn gbà wọ́n?
Ẹ̀yin ìjọba, ẹ̀yin náà lẹ̀ sì ń bẹ bẹ́ẹ̀, ẹ̀yin lọ́lọ́run ó bì í.
Ẹ̀yin ìjọba wa àti tòkè àti tààrí àti tìsàlẹ̀ yẹ́yẹ́, bẹ́ẹ̀ bá rẹ́ni sọ fún yín. Gbogbo àwọn àgbàlagbà sọ fún yín lónìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ rántí ìgbà tẹ́ pàdé Ọlọ́run tọ́lọ́run máa wá bí yín. Ipe ńgbà tí mo kó ìlú kan lé yín lọ́wọ́ bò lẹ́sẹ̀ ṣe, ẹ máa rántí èsì tẹ́ fọlọ́run o. Ẹ̀yin ìjọba o. Tọ́yà yóò fowó ra ń jẹ o.
Àwọn tó ń lọ ra ń jẹ ní gbẹ́tì, wọ́n ní báwọn bá ń bọ̀ wálé, ó ní iye àwọn tí wọ́n dá wọn dúró tí wọ́n gbowó lọ́wọ́ àwọn. Owó tí wọ́n bá gbà lọ́wọ́ wọn yìí, wọ́n tún wá gbé lérí ọjà tí wọ́n lọ rà.
Tọ́.
Owó tẹ̀ ń dá wọn dúró tẹ̀ ń gbà ní kílẹ̀ fi ń ṣe, Ọlọ́run ó bí yín.
Ẹ wò ó, bẹ́ẹ̀ bá fẹ́ lè ra ráìsì bóyá ní Ṣakí ni àbí Kìsí ni, wọ́n tà ní nǹkan bíi 60,000. Wọ́n máa wá gbé délẹ̀ yìí, wọ́n máa wá tà 70 something thousand. Bẹ́ẹ̀ sì ni àwọn onímọ́tò náà kálukú. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbowó yìí náà, kí ló dà fún yín lánàá? Kò dá àkàkà fún yín lónìí náà. Bẹ́ẹ̀ bá sì déwájú Ọlọ́run, ẹ jìyà gbogbo tẹ̀ ń ṣe yìí.
Lópin ìgbà tára bá ń sì ní tálákà, ara ọmọ ni ẹ̀yin náà ni kì í ṣe pé.
Wọ́n ní kèé ṣe pé lópin ìgbà tí tálákà ti máa ń kígbe ìnira, ẹ mọ̀ yí pé ìtẹ́ ẹ ní lọ́wọ́ náà, Ọlọ́run ó gbé àgbákò bá yín tẹ́yìn náà tí ìtẹ́ ẹ ní lọ́wọ́ òun tí ò ní fi wúlò fún yín, bóyá rẹ̀ lẹ́mọ̀ fi wò ni. Bẹ́ẹ̀ bá béèrè káńsà níṣẹ́, àárín wọn náà ló pọ̀ sí. Bẹ́ẹ̀ bá béèrè gbogbo àrùn kárùn, àárín wọn náà ló pọ̀ sí. Àìnáwó sójú ibi tó yẹ ká ẹ náà sí náà lọ́lọ́run fi ń gbàdánwò báyìí.
Sọ fẹ́ nìkan pé owó tí mo fún ọ yìí lọ́ọ́ fi ra ẹran ni ọ lọ́ọ́ fi rà, lọ́ọ́ fi rẹ ẹran náà. Ha! Ó ní ìmáàmù fún ọrẹ rẹ. Bẹ́ẹ̀ súnkẹ́ lòun lọ rà. Òun ti fẹnu kẹran nísìnyí ó ní iye ọjọ́.
Bẹ́ẹ̀ bá gbọ́ pọ̀lọpọ̀ lé oúnjẹ ní sí bàbá, bẹ́ẹ̀ ni wọ́n gé, bẹ́ẹ̀ bá kọ́ wọ́n lọ́ọ̀ kẹ́sẹ̀ bí wàrà ni. Àgbà tó bá mú fún ilé tó mọ̀ pé bẹ́ẹ̀ sí ẹni. Tó pọ̀lọpọ̀ lé oúnjẹ nísìn, ẹran alápò kọ̀ọ̀kan ni wọ́n ń gé. Kí ló dé tí Nàìjíríà ní báyìí?
Nàìjíríà ṣe wá dà báyìí má wa lọ́wọ́.
Ẹran kan àpò kan, bẹ́ẹ̀ bá sì rí báyìí, kò tún tẹ́kù sẹ́nu lọ lẹ́ẹ̀kan náà.
وكلكم رعية وكل يلاقي ربه فيحاسب.
Ẹ dákun.
لكل ولاية
لا
Là ń fi yanra wa jẹ.
Bá a ṣe jura wa lọ sí ní Nàìjíríà là fi yẹra wa jẹ.
Ọlọ́run ò sì fẹ́yàn jẹ.
Ọlọ́run ò sì bá.
Wà máa rọ̀ búkà bídọ̀lá mi.
بظلام للعبيد.
Wọ́n ní àmìlà sọ́ọ̀lì ha fáyínà sí.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها ثم إلى ربكم ترجعون.
Wà máa rọ̀ búkà bídọ̀lá.
وما ربك بظلام للعبيد.
Àti ṣe jura wa lọ là ń fi yanra wa jẹ.
Bá a ṣe ṣe jura wa lọ sí làásẹ̀ yẹra wa jẹ sí, ẹjá bẹ̀rù Ọlọ́run.
Là ń fi ń ṣàbòsí fúnra wa.
Làásẹ̀ ń ṣàbòsí fúnra wa sí.
Ẹ wo bí tá a bá Nàìjíríà dé.
Ẹ wo bí Nàìjíríà ṣe dà mọ́ wa lọ́wọ́.
Àwọn àgbẹ̀ tí wọ́n gbogbo wa yìí la máa wá kúkọ́, ta ló lè gbá ọkọ́ mú nínú wa mọ́ nísìnyí?
Kò sí o. Àwọn tí ń gbà mú tẹ́lẹ̀ náà.
Àwọn tí wọ́n tún wá bá wa gbá ọkọ́ mú tí wọ́n dà kó, wọ́n tún wá lọ pa wọ́n sínú oko.
Wọ́n pa wọ́n, wọ́n jí wọn gbé. Ee, ọlọ́mọ ṣàánú wa Nàìjíríà, níbo ní Nàìjíríà lọ báyìí?
A sì láà níjọba, alọ́lọ́pàá, a ní sọ́jà, iṣẹ́ wo làwọn ń ṣe?
Gbogbo àwọn tá a wá láàmì yìí.
Bàbá Ọlọ́run ní padà lẹ́yìn.
Bàbá wa Dáúdù bẹ́ẹ̀rẹ̀, Ọlọ́run fi yín láyà balẹ̀ jù báyìí lọ. Ọlọ́run sàlékún dùnú bàbá alákòófà àgbà Dáúdù ẹrú dá.
ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
Ọmọ Ìlọrin kì í jẹun ta tẹ́lẹ̀.
Ọmọ ọlọ́rin kan kèé lè jẹun búkà káàkiri tẹ́lẹ̀. Tẹ́lẹ̀.
Ẹbí Ìlọrin yìí náà ní bíbẹ̀ wọ́n bí wá sí.
Allah.
Bàbá lọ bí ìyàwó, ẹni tí ó ṣe ìyàwó yóò tọ́jú ilé. Ẹni tí ó bá ṣe ìyàwó yóò ti tọ́jú àwọn ilé táwọn èèyàn ti máa lọ jẹun.
Tí ó fáwọn èèyàn sí.
Ẹ wá wo nísìnyí, àtọmọ kí wá tàfà. Ebi lérí ìta ni gbogbo wa ti jẹun.
Kálukú tẹ́ sí gbangba ní o.
Bí abára wa dénú.
Ibi tá a bára wa dé, Allahu Akbar.
Ẹ̀rọ ìjọ ń ta sẹ̀mọ́ àpò kan nísìnyí.
Èyí ò ti lé 10,000 bàbá.
Ramadana ní sí ń bọ̀ yìí.
Bẹ́ẹ̀ sì rọ́ṣẹ̀ mọ́ kò tún wú mọ́ àpọn tí ń ṣẹlẹ̀.
Ramadana ní sí ń bọ̀ yìí.
Ee, Ọlọ́run o.
Ẹ jẹ́ ìwà wa ni ẹ jẹ́ á yí padà. Bá
وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون.
kìí ṣe pé astaghfirullah, astaghfirullah, astaghfirullah náà kọ́ yíwò wúlò, kò wúlò. Tó wúlò ní kọ́kọ́kọ́ fi ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ̀ náà tó ń ṣe tí ọ̀dà lọ síwọ́ mẹ́.
Wa min shuruti tawba.
Àìsíwọ́ mi tí ọ̀dà tá à ń ṣe ní gbogbo ẹ̀ fi ń rí báyìí má wa lọ́wọ́.
Wa min shuruti tawba.
Ànádà
An-nadamu ala ma fata wa an la ya'uda ila dhanbi fima baqiya.
àbò onílàlà ọkà àwọn nǹkan kan pé bí èèyàn bá lè ṣe àwọn nǹkan báyìí, ọkà wọn síwájú, ó ní yóò sì di wàlíyì Ọlọ́run.
Àádọ́rin nù.
Májẹ̀mú tútú bá ní kó kábàámà lérí tó ti ṣe, kó kábàámà,
Kò kábàámọ̀ ẹgbẹ́ á Ọlọ́run mọ́sà foríjì mi kó ọmọ wa banújẹ́ lérí ẹ̀.
kó sì wá dàníyàn kó ní padà síbẹ̀ mọ́.
Ó wá tún dà ní ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yìí Ọlọ́run ìtún padà síbẹ̀ mọ́, mọ́sà foríjì mi.
Ẹni tí ń ṣe lọ́hùn tí ń tọrọ tútú bá ń fi rẹ̀ ṣe yẹ̀yẹ́ ni. Ó ń fi rẹ̀ ṣe yẹ̀yẹ́ ni.
Gbogbo àwọn tó ń tọrọ tútú bá lọ́dọ̀ Ọlọ́run tó kú òun bí ẹsẹ̀ tó tún padà sídìí ẹsẹ̀ ń yẹ̀yẹ́ ló ń fi Ọlọ́run ò rí tiẹ̀ ro.
Ó ń fi rẹ̀ ṣe yẹ̀yẹ́ ni.
Torí ìtúbà gúnugún ni wọ́n ń pe léyìn, Ọlọ́run ò rí tiẹ̀ rò. Wákàtí aláṣẹ.
Ọlọ́run sì ti jẹ́ àmà ní Àlùkùránì, ó ti jẹ́ àmà àwọn àwo lòun ó feríjìn, àwọn àwo lòun ò ní feríjìn. Ẹ̀ṣẹ̀ tó ọmọ tó ń ṣẹ̀ tó sì síwọ́ mẹ́, àwọn agbégbọ́ Ọlọ́run ó feríjìn ọ́. Ọlọ́run ní feríjìn ọmọ ọba síwọ́ kú mẹ́.
Èéfẹ́rí jiyàn nínú àwọn ẹsẹ̀ báwọn gbogbo ẹ̀yin atalẹ̀ náà, ẹ talẹ̀ fẹ́yàn mẹ́ta wọ́n máa wá jà, ẹ máa fẹ́rí wọn gbára wọn. Ó wà ló ń tọrọ àforíjì, òun tara rẹ nu o.
Ẹ dákun, gbogbo wa lápapọ̀, ìwà tí ọ̀dà ti ń bẹ lọ́wọ́ wa, ọkùnrin wa, obìnrin wa, ọmọ èké wa, àgbàlagbà wa, ẹ jẹ́ á fi ìwà tí ọ̀dà lẹ̀.
Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa kálukú náà máa ti ń wù sọ́dọ̀ Ọlọ́run tí yóò dáa. Àtọkùnrin àtọmẹ́kẹ́ àtàgbàlagbà, ẹ̀já walẹ̀ ká dáa sí kárí máyẹ̀pẹ̀, ká jẹ́wọ́ kú òun bẹ̀ ká sẹ́rí padà lọ sọ́dọ̀ Ọlọ́run.
Bá a bá lọ jáwọ́ kò bí ẹ̀ṣẹ̀ tí ń bá ń lọ báyìí ń dá màhárá fàlà.
Wàlámúyà àtúnṣílẹ̀ òkìyàrá.
لم يبك ميت ولم يفرح بمولود.
Ń dá màhárá.
إن ماذا ولم يحدث له كيان.
Bá mi dákun fún àgbà Ọlọ́run ní dá yín dára yín.
لم يبك ميت ولم يفرح بمولود.
Bàbá aláàbò ọ̀gẹ̀dẹ̀ òtí Ọlọ́run ní dá yín dára yín.
لم يبك ميت ولم يفرح بمولود.
Ń dá màhárá tí bàbá ń lọ bí ti ń lọ yìí.
Bí bàbá ń lọ bí sí ń lọ yìí,
Tí bàbá ń lọ bí ti ń lọ yìí.
إن ماذا ولم يحدث له كيان.
tí ò wá
Bá bí ti ń lọ yìí náà ní lọ.
agbóbi sí ń lọ yìí, tí wọ́n ń lọ báyìí, ee,
إن ماذا
Wọ̀lámìyà àdúgbò
ولم يحدث له كيان.
tí àyípadà kan ò sínú gbà.
tí àyípadà kan ò bá bá a tí ń lọ bí sí ń wọ̀n rí.
لم يبك ميت ولم يفرح بمولود. لم يبك ميت ولم يفرح بمولود.
Òkú òkú ànírẹ́ ní sunkún rẹ̀.
Wọ́n ní òkú òkú báyìí, á sì rókù kódà ànírẹ́ni sunkún.
Wọ́n bí máa ànírẹ́ ní dunnú mọ́.
Á sì rí ẹni tí ó bímọ ànírẹ́ni kí n bá níkà ìpẹ́ ẹ̀kú ewu òbí bàbá ti ń lọ báyìí.
Gbígbà bá lọ bí ti ń lọ yìí.
Bí bàbá ń lọ bí sí ń lọ yìí, Àmàdánà ló dé yìí, iye èlò la mọ̀ tí láìsí ó dà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
إن هذا
Kọ́lọ̀ bá a só kí ẹ̀.
ولم يحدث له كيان.
Sẹ̀múnà ní lọ bí sí ń lọ yìí, èlò la mọ̀ tí ó dà.
لم يبك ميت ولم يفرح بمولود.
Ọkà bàbà ní 300 àpò. Ẹ̀pà náà ò tiẹ̀ ṣe súntọ̀ mọ́.
لم يبك ميت ولم يفرح بمولود.
Kálukú kọ́lọ̀ paradà. Ẹ má retí àánú lọ́dọ̀ àwọn olówó nìkan, bí wọn náà bá ti máa ṣàánú.
Allahu Akbar.
Má retí àánú lọ́dọ̀ àwọn olówó nìkan, bí wọn náà bá ti máa bó ti máa nì náà máa ṣàánú bó ti máa.
Bí kálukú bá ṣe mọ ládùúgbò rẹ̀ nínú ọ̀dẹ̀dẹ̀ rẹ̀, wọ́n náà máa ṣàánú fa. Wọ́n tọ́lọ́ ń bá bùkún tó lóúnjẹ ọ̀sẹ̀ kan lé. Wọ́n ẹni tí ò rí jẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó bùn jẹ. Ọlọ́run ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa náà.
Wọ́n á ní ọkà àpò kan nísìn. Ọkà àpò.
300, 60,000 ọkà bàbà tààrà lọ́dún tó lọ ní 23,000 lára nù Ramadana tó lọ. Kí wá lọ́wọ́ á gùn tó fi pọ̀ tó báyìí? Ó wá di times three.
Wọ́n wá ní èrè, wọ́n ní èrè àpò kan nísìn 90,000.
Ah, 90,000 lérí àpò kan. Òrónù tí ẹ̀ bá ṣúgà nísìn bàbá, ṣúgà àpò kan nísìn 70,000, 75,000 ní ṣúgà.
Ẹ dákun, ẹ jẹ́ á yí padà.
Kí wá ló dé gbogbo nǹkan báyìí ó wá wọ́n?
Bẹ́ẹ̀ ni owó yìí náà là ń wá, owó àwájú yìí náà ní dà wá láàmú.
Owó àwájú tánìkan táàsì rẹ̀ nìkan kókó lọ àlìkìyámà rí táà náà lè kó tiwa lọ ní dààmú ẹnì kọ̀ọ̀kan wà.
Bó ti lè wù kó o ní kọ́pọ̀ tó, ó fi ilẹ̀ láyé yìí náà.
Allah bó sì lè wò ó pọ̀ tó ẹnìkan síwájú rẹ̀ ò mówó lálìkìyámà wọn náà lè mú lọ.
Ẹ dákun, ẹ jẹ́ á ṣàánú ara wa.
Ẹjá ṣàánú o.
Àwọn tí wọ́n ti lọ, aláàánú ara wọn ni wọ́n. Àwọn àjọ ànábì. Ruhama'u bainahum tarahum ruk'an.
كأن سجدا يبتغون فضلا من الله ورضوانا.
Gbogbo tí wọ́n bá ní wọ́n máa fi ṣàánú ara wọn ni.
Ogun táwọn bá ní
Lọ síwọ́ bí ẹ̀ṣẹ̀ ọmọ tèmi náà má tèmi.
Allah.
Ẹ lọ síwọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá fẹsẹ̀ ẹlẹ́ bí ó ti máa rí lọ náà nì.
Allahu akbar.
Bàbá bàbá ti jáwọ́ kó bí ẹ̀ṣẹ̀ tá a fi ẹ̀ṣẹ̀ lẹ̀, àánú Ọlọ́run sì tún mọ́ wa.
Insha Allah.
Ọ̀làmú yóò sì wà lá.
ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
Àwọn tí wọ́n fẹsẹ̀ rinlẹ̀ lérí ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣẹ̀, wọ́n fẹsẹ̀ rinlẹ̀.
على ما فعلوا وهم يعلمون.
Àwọn náà Ọlọ́run wa bẹ̀ ọ́.
Ẹ̀ṣẹ̀ tó pọ̀ láyé yìí, ìyọ Ọlọ́run ló lè forí ẹ̀ṣẹ̀ jìyàn, mọ́sà fẹ́rí jì wá kó ṣàánú Ọlọ́run.
Ẹ̀ṣẹ̀ wa náà lọ́pọ̀
Ẹ̀ṣẹ̀ wa náà ló pọ̀ ní gbogbo nǹkan bí rí bí sí rí yìí.
Ẹ̀ṣẹ̀ wa náà lọ́pọ̀.
Ọlọ́run kó fẹ́rí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Ọlọ́run ṣàfihàn ẹ̀ṣẹ̀ wa jù wá.
Ó wọlé àwọn àgbàlagbà tí wọ́n ti lọ, Ọlọ́run kó fẹ́rí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Àwa tá à ń wí, ẹ̀yin tẹ́ ń gbọ́, Ọlọ́run kó fi ẹ̀ṣẹ̀ wa jù wá.
Àwọn tá a wí yìí, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa náà, gbogbo wa náà lẹ́lẹ́sẹ̀, ojú ẹnìkan lẹ̀, Ọlọ́run ṣàfẹ́rí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Ọlá nẹ́bí bẹ̀ ọ́.
Afọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àfi bẹ̀rẹ̀ Ọlọ́run.
Láyé àmánà.
إلهي آمنا يا إله محمد.
Bàbá sẹ́ńtì sábàrúmọ́, Ọlọ́run ní padà lẹ́yìn.
وإن لم نكن أعلم فأنت أحد.
Ájọba Lùkùmánù ọlọ́sàn, Ọlọ́run kí àwọn àgbàlagbà tẹ́ tara wọn jáde.
Láyé.
إلهي آمنا.
Olúwa mọ́sá ṣàánú.
السلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. لا إله إلا الله سيدنا محمد رسول الله عليه الصلاة.
الحمد لله.
Òun ọ̀rẹ́ pátá lọ́dà ènìyàn tí ń lò ó bọ̀ tẹ́lẹ̀ tuntun tí ń bẹ lọ́wọ́ ẹ̀kọ́ mi ti ń retí kọ̀sẹ́ni ó tó pé ẹgbàá bí èso lọ́wọ́.
الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى.
Ọlọ́run wọ́n ní ọba tí òun ló fi àánú ẹ̀ mú ẹrúsìn rẹ̀ rìnrìn òru láti mọ́sálásí alápọ̀nlé nì ní Mẹ́kà lọ sí mọ́sálásí tí ń bẹ ní Kudus lóru lórí rẹ̀ ń kọ́ á.
وأراه
Ó wá fi àwọn àmì tó tóbi gbẹ̀ndùgbẹ̀ndù ó fi hàn òjíṣẹ́ Muhammad.
وترك له سبع طباق وآتاه الأمان لا ستة مصراع.
Ìpele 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 méje ní sánmà. Fúnra Ọlọ́run ní ń fa àyà tánẹ́bí fi ń rí bí ibẹ̀ gbà kọjá. Ó sì wá fi àwọn ìdẹ̀ra tó ànábì lọ́wọ́ tó kọjá kásírò báyìí ló tó.
فقربه إليه فكان قاب قوسين أو أدنى.
Ó fúnra rẹ̀ sọ ànábì mọ́rẹ̀ àfi bí kátó ọfà tọrún àbí kátó ó tún súnmọ́ jù bẹ́ẹ̀ lọ.
وأسبغ عليه نعما لا تحصى، ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم.
Ó fi àwọn ìdẹ̀ra bù ànábì múdẹ́múdẹ́ balẹ̀balẹ̀ tó kọjá kátúnṣírò èyí náà. Ọlọ́ọ̀lọ́run nu tí kò sẹ́ni tọ́lọ́run ò lè mọ́ dá lọ́lá. Ọlá tó tóbi ní ọwọ́ ẹ̀ náà lọ́wọ́.
فصلوا عليه.
Ẹ̀yìn òbó ń ṣe Ọlọ́run bẹ́ẹ̀.
عليه وسلم.
Sọ́lá.
دوامك باقية ببقائك لا منتهى لها دون علمك، إنك على كل شيء قدير وبالإجابة جدير، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àmín mẹ́ta ló gbé èyí hun.
آمين.
Àmínà, Àmínà, Àmínà ya Allah.
أحمده تعالى وأشكره على ما أظهر من المعجزات البهية لسيد الأنبياء.
Àdúgbò Ọlọ́run, a sì mọ rírì orí Ọlọ́run hàn lára tọ́lọ́run ṣe láwọn ohun mùjíza, àwọn àgbàyanu tó sojú lẹ́yìn tó dáa fún ọ̀gá gbogbo ànábì Ọlọ́run ní Muhammad.
وأستغفره وأشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا ونبينا محمدا.
Àtọ́rọ̀ àpéjì lọ́dọ̀ Ọlọ́run, ajẹ́rìí pé kò sí nǹkan tó tọ́ Ọlọ́run jẹ́ ní gidi àfọlọ́run ọ̀kan ṣoṣo, ọba tí ò nírú. Ajẹ́rìí tẹ̀lé pé ọ̀gá wa síwájú wa ní Muhammad, ẹrú sọ Ọlọ́run ní òjíṣẹ́ Ọlọ́run ní ààyò ní pàtàkì nínú àwọn ànábì Ọlọ́run sọ́lọ́run.
اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد وآله وصحبه وامنعنا النظر إلى وجهك لكي فيا عباد الله، قد أسبق المنان جلابيب الإحسان على الحبيب المختار.
Lẹ́yìn wá àgbà náà, ẹrú sí Ọlọ́run. Ọlọ́run ọba tanilọ́rẹ láì fi tìbí kan ṣe, òun ló ṣe ìdẹ̀ra rẹ̀, ó pé pérépéré, ọwọ́ àti bànẹ́bì dédédé lára bí ó ṣe wá rìnrìn àjò òru.
وخصه بالإسراء والمعراج.
Ó ṣànẹ́bì lẹ́sà pẹ̀lú kó rìnrìn àjò òru àti kó gòkè kúrò láti ilẹ̀ lọ sẹ́mà.
وأطلعه على عظيم الأسرار.
Àwọn gbáǹkọ́gbè àṣírí tí bẹ́ẹ̀ ọ pamọ́ sí fúnra Ọlọ́run ló fojú ànẹ́bì tó.
واصطفاه على جميع الأنام.
Fún rẹ̀ ló sa ànẹ́bì rẹ̀ lẹ́sà ju gbogbo àwọn ẹ̀dá yòókù lọ.
وألبسه حلل الأنوار وناداه فأدناه والله يهدي من يشاء إلى صراط مستقيم.
Ó sọ ànábì márẹ̀, ó sì fi àwọn nǹkan pamọ́ ànábì nítorí ẹ̀sà tó fẹ́ sànábì ni Ọlọ́run ní ìfẹ́ ní ọba wù ú mẹ́nà sójú ọ̀nà tààrà tó tọ́ paragada.
والله سميع. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Ọlọ́run lápẹ́ ẹ̀jẹ̀ tó ìgbàgbọ́ Ọlọ́run lódodo, ẹ bẹ̀rù Ọlọ́run ní gidigidi, ẹ̀sìn lọ́rọ̀ gidi ọmọ tẹnu yín jáde bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ó tún tó kù ṣe yín tí ọ̀gá ṣe, yóò sì forí àwọn ẹ̀ṣẹ̀ ń jìn yín. Ẹni yóò tó bá gbọ́dọ̀ sọ́lọ́run lẹ́nu tó sì jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọ̀ká o. Irúfẹ́ àwọn bẹ́ẹ̀ lẹ́ni tó jèrè lérè tó tóbi.
الحمد لله رب العالمين.
Ǹjẹ́ pẹ́ tọ́lọ́run ní ọba tí tọ́jú gbogbo àgbáláyé.
والصلاة والسلام على سيد المرسلين
Ìkẹ́ àtàláfíà ọkọ̀ ọmọ bá ọ̀gá gbogbo àwọn tá a rán níṣẹ́.
سيدنا مولانا محمد
Ọ̀gá wa síwájú wa ní Muhammad.
وعلى آله وأصحابه وتابعين
Kọ́mọ bá wọn ìdílé, kọ́mọ bá wọn ọ̀rẹ́, kọ́mọ bá wọn gbogbo àwọn tẹ̀lé lànà Nábì.
وتابعيهم بإحسان إلى يوم الدين.
Àtàwọn olùtẹ̀lé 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 tí ìtọ́jú ẹ̀san.
آمين.
Àmín.
عباد الله، تقدم الحبيب المختار محمد صلى الله عليه وسلم لحضرة المغرب فصلى بالكل إماما ونصب له المعراج فاخترق سبع طباق ولم يسمع إلا كلا سلاما سلاما.
Ẹrú sí Ọlọ́run. Nígbà ọ̀rọ̀ débi báyìí, wọ́n ṣètò fáńdé Muhammad olólùfẹ́ Ọlọ́run, ọ̀rẹ́ Ọlọ́run tààrà nípa kọ́bọ́ wájú kátó lẹ́yìn ẹ̀. Gbogbo àwọn tó bá lókè lọ́hùn, àwọn ẹ̀mí àwọn ànábì Ọlọ́run, ànábì ṣe máàmù kírun fún wọn. Lẹ́yìn tó kírun tán wọ́n parí irun, kò rí nǹkan kan mí ìbọn kọjá pé aláàbí Ọlọ́run kọ́ máa bọ́ wọ tọ́lọ́run fẹ́ràn pé ọwá kírun, aláàbí Ọlọ́run kọ́ máa bọ̀.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
فتفرق باقتراف حجب الأنوار حتى رأى ربه سبحانه وتعالى وسمع لذيذ الخطاب وفرض عليه وعلى أمته 50 صلاة، فراجع حتى صارت خمسة في الفيل و50 في الثواب.
Nígbà tí ilé ìparí, gbogbo àwọn gàgá tó lè má jẹ́ èèyàn orí nǹkan, Ọlọ́run ká gàgá ń kú ò. Àná Muhammad wá rí Ọlọ́run ọba rẹ̀ ní rírí dání kò lè júwe ẹ̀. Àfọlọ́run tó jẹ́ orí òun, àtúfà nẹ́bì tọ́lọ́run fira rẹ̀ hàn. Ó kí Ọlọ́run, Ọlọ́run dá lóhùn. Ọlọ́run wá fi tó torí ẹ̀ pé ó fi hàn án. Nígbà wọn parí èyí òun, ọwá ní ìgbà máa mú ọ lé. Bẹ́ẹ̀ tí wọ́n pẹ́ rí àjò, àti kí wọ́n bí lé pé kí lórí mú ọ, kóun náà sì rí má lè gbàgbé fún wọn. Ọwá ṣe 50 ìrun lọ́rọ̀ ẹ̀yà fún ànábì àtàwọn àjọ rẹ̀. Ọwá ṣe sàá, ọba kan nínú àwọn tọ́lọ́run rẹ̀ ṣáájú rẹ̀ Musa, ó tún ní padà lọ èyí pọ̀ ní tí wọ́n fi rẹ́ èmi ò tó yìí síbẹ̀ àwọn ìjọ mi yarí. Ànábì ń lọ yín bọ̀, Ọlọ́run yọ márùn kúò, ń lọ yín bọ̀, ọyọ márùn kúò. Ọwọ́ apára nígbà mẹ́sàn-án, wọ́n yọ márùn márùn kúò ní 50, ọwọ́ akú márùn péré. Nítorí wa náà ní kó lè rọ̀ wá lọ́rùn, márùn náà ló tún fi ń ṣeré tó kíhun. Bẹ́ẹ̀ bá wá lọ́jú kí márùn dáa, márùn là á kọ́ kó kí ni, àmẹ́sàn 50 ní ọgbà, òní pọ̀ padà rẹ̀ ládàánù.
الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم. ثم هبط إلى بيت المقدس ووصل مكة المكرمة ليلا ليكون من العجب العجاب.
Nítorí kó lè máa jẹ́ ohun èèmọ̀ mẹ́rìírí lọ́dọ̀ àwọn ènìyàn, bẹ́ẹ̀ ni àjọ ríra wọn kẹ́yìn lálẹ́ àná tá a kíṣà ìtàn. Ó sì tún wá lóhun ti lọ bí báyìí, òun ti lọ bí báyìí. Bẹ́ẹ̀ má fẹ́ kiri ẹsẹ̀ bọ́ pẹ̀lú àwọn ràkúnmí tó yára rìn látọ̀dọ̀ wa ní ìsímákídísì nìkan, ó ní iye ọ̀sẹ̀ tí ó gbà á. Ìwọ́n wá lọ lálẹ́ òsì yá adékàsíwò tó tó. Ìwọ́n fi gbogbo tí wọ́n torí lọ́hùn, torí lọ́hùn, torí lọ́hùn. Kálukú wá ń pẹ́ lóòótọ́ mọ̀ tí ẹ̀ ní. Bí ọ̀bá jáde kò lè ráwọn nǹkan wọ̀nyí tọ́lá wa náà mọ́ rí ta bá rìnrìn àjò. Eléyìí jẹ́ mọ̀ lára tọ́lọ̀ fi sànẹ́bì lánàbì.
ونشر عليها لواء الناصر وما الناصر إلا من عند الله العزيز الحكيم.
Àsíá àrẹ̀sí Ọlọ́run ó máa bẹ wájú rẹ, yóò máa bẹ lẹ́yìn rẹ, yóò máa bẹ lápàtún lápásì, lókè nílẹ̀, àárẹ̀ àrẹ̀sí lọ́wọ́ máa wà. Àwọn àkàbà ní Muhammad. Bẹ́ẹ̀ sì ni àrẹ̀sí etí nìkan wá bí ìbá sàtọ̀dọ̀ Ọlọ́run, ọba pàtàkì, ọba tó mọ tí ń ṣe, ọba adájọ́ rẹ̀.
فاتقوا الله.
Èèyàn mi, ẹ bẹ̀rù Ọlọ́run.
عباد الله.
Èèyàn ló Àwọn ẹgbẹ́ ọjà dúró ẹ̀yọ́ ọmọ ẹ̀mọ́ta àwọn ọlọ́jà tó ti wọ́n. Wọ́n bá ti pé lára báwọn lẹ̀ bá ń ti ń ṣe tẹ́yìn tí ń rówó ti yín. Òjíṣẹ́ Ọlọ́run alápẹ̀lẹ́ tó rán sí yín lẹ̀ gbà fún un. Kò sì ní dákẹ́ mẹ́gbà fún un. Torí tọ́lọ́lọ́wọ́ ó ṣe Ọlọ́run máa ń ṣe é.
أو برسوله الكريم ومعجزته.
Mùjísà tọ́lọ́run fi rà nẹ́bì. Ọlọ́run máa lè ṣe é máa ní ó fi ṣe é rà nẹ́bì. Ó fi tọ́ ilé nu wò ní kẹ́ ẹ̀ mọ̀ pé òun tóun ṣe yún un. Ó tún dúró ní tóun lè ṣe bẹ́ẹ̀ bá gbà fún un.
ولا تكونوا كمن ضلت بهم الأهواء أولئك لا خلاق لهم في الآخرة واتبعوا أحسن ما أنزل إليكم من ربكم تنالوا المواهب الفاخرة.
Ẹni abáfẹ́rẹ̀ láti ọmọ jóná lé bọ́bá ṣàgídí kò tí ń dáfẹ́rú ẹ̀ta àdánù sáàtà náà ni. Ẹ tẹ̀lé ń tọ́lọ́hún wí nítorí kẹ́ lè bá lórí Ọlọ́run jẹ. Ẹ má dàbí àwọn kan tó jẹ́ pé ìfẹ́ ẹnu wọn ní pẹ̀pẹ̀ kọ fún wọn pé ọ̀rọ̀ aráàmù rẹ̀ tẹ̀ ń wí nítorí kí náà lálì kẹ́yìn. Ẹ̀já ṣe ń dáṣe káwọn náà tàrà kú tiwa bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀, tẹ̀lé tọ́lọ́hún ní ẹ̀sìn tẹ̀lé tòjíṣẹ́ Ọlọ́run kẹ́ lè bá láàánú Ọlọ́run.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم رحيم.
Nítorí pé Ọlọ́run jálá foríjì, ó sì jálá àánú. Ọlọ́run wá wípé ànẹ́bí rẹ̀ pé sọ fún wọn pé wọ́n wáyé pé lóòótọ́ lẹ́yìn fẹ́ràn Ọlọ́run, èmi ni ẹ tẹ̀lé. Ọlọ́run ó fìfẹ́ hàn sí yín náà, yóò forí ẹ̀ṣẹ̀ yín jì yín, yóò sì ṣàtúnṣe tẹ́ ẹṣẹ̀ tí ọ̀dà aláforíjì aláàánú lọ́nà.
عباد الله، قال تعالى القول يهتدي المهتدون.
Ẹ̀yọ́ sọ̀rọ̀ alákọ̀ọ́lá ní sọ báyìí. Pẹ̀lú ọ̀rọ̀ tó fi ẹni bá tẹ̀lé ọmọ mọ̀nà sí ni.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
Dájúdájú Ọlọ́run bá pàṣẹ sòfin, ó pàṣẹ mẹ́ta sòfin mẹ́ta ní wáyà kan ṣoṣo pé wọn Ọlọ́run èlò ń pàṣẹ máa ṣe déédéé, máa ṣe rere, sì máa bá tó súnmọ́ yín lẹ́tọ̀ọ́ wọn. Òun náà lòun tún kìlọ̀ fún yín pé ẹ jìnnà sí ìbàjẹ́ ti lẹ́tà àdúgbò tìlú. Ẹ sì má ṣe tí ò ní dùn mọ́ yín tánìkan bá ṣe é fún yín, ẹ má ṣe fọmọlà kejì. Ẹ sì má pé ọ̀tẹ̀ ìgbẹ̀yìn ọ̀tẹ̀ dá wá aṣọ Ọlọ́run kẹjẹ ní tí ó gbọ́ tí ó gbà tí ó sì tẹ̀lé.
الدعاء.
Àdúrà ni ká máa ṣe á.
اللهم انصر سلطاننا سلطانا.
Rẹ tí ò ní ní báyìí lọ́mọ bá ṣe ń bàbá wa bẹ̀rẹ̀ mọ́tàbà sẹ́ríkì mùsùlùmí ọba àlú Ìlọrin àtàgbègbè ẹ̀ má fi wọ́n lẹ̀ láì ránṣẹ́ gbà kan.
وانصر علماءه ووزراءه ووكلاءه وعساكره إلى يوم الدين.
Àwọn àlùfáà, àwọn ìmáàmù, àwọn balógun, àwọn dáàbò, àwọn aláǹgbá, àwọn mọ́gàjí, gbogbo àwọn ọba tó ẹ́ tí bàbá yìí fi rọ́ lálò, Ọlọ́run má fi wọ́n lẹ̀ láì máa ránṣẹ́ máa bẹ pẹ̀lú wọn gbogbo ìgbà.
أتبي سلامة العافية علينا وعلى الحجاج والغزاة والمسافرين المقيمين.
Àtọ́lá àtọ́lá rẹ fáwọn tó lọ ṣiṣẹ́ ájì àti fọkànbalẹ̀ àti rọrùn rẹ fáwọn tó ti lú ilé ọ̀ṣọ́wó ń bò míì àtàwọn tó ti lú mi wàá ṣòwò ńlọrin. Ọlọ́run fàlùbáríkà sọ́jà wọn jẹ́ wọ́n ráyè rọrùn lò wọ́n tó kèrè wá gbé wàhálà bá wa mọ́jà náà palẹ̀ mọ́ wàhálà fúnra wa.
في برك وبحرك من أمة محمد أجمعين.
Lórí ọ̀dẹ̀ nínú odò gbogbo ọ̀nà tí kálukú ń gbà lọ́wọ́ mú lẹ́nu Ọlọ́run má dínà mọ́ wa, gbogbo tó lé Ọlọ́run bá wa dẹ́, gbogbo tọ́rọ Ọlọ́run bá wa rọ̀ ọ́.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. يغفر الله لنا ولكم. آمين.
Gbogbo àgbàdo àgbà ìmọ̀ máa gbà ṣe fún wa, Ọlọ́run bá wa gbọ́ bá àgbà Ọlọ́run jọ ṣe bẹ́ẹ̀.
أقيموا الصلاة يا مقيم الصلاة.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
استووا عباد الله صفوفكم واعتدلوا يرحمكم الله. الله أكبر.
الله أكبر.
Allahu Akbar.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. والضحى والليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
الله أكبر.
لا